Pàtàkì òun ni ẹ̀mí èèyàn jẹ́ bó bá wà láyé. Pàtàkì òun ni ọpẹ́ jẹ́ béèyàn bá ṣì mí o. Tẹ́ pé ó yẹ ká máa fọpẹ́ fún Olódùmarè náà ni. Àmọ́ béèyàn bá wá kú tán, ǹjẹ́ ó wá tọ̀nà kí òkú ọ̀hún bẹ̀rẹ̀ sí ní ráre? Ǹjẹ́ ó dàbí kí òkú ẹni tó ti kú kó dohun táwọn kan yóò bẹ̀rẹ̀ sí ní fi tàfàlà tàbí máa fi ṣe ohun tí wọ́n ń pè ní ẹ̀sìpẹ́rímẹ́ǹtì? Béèyàn bá kú tán, ẹ yẹ kí a bọlá ká sì bu iyì fún òkú ọ̀hún nípa bíbò ó láṣìírí. Tó pé ọ̀nà kan ṣo rèé, ìrànlọ́wọ́ ẹyọ kan ṣo rèé tá lè ṣe fún òkú tó bá ti kú tán o. Èyí ló fẹ́ mú mi gbé yín rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Ògùn. Nǹkan kan ṣẹlẹ̀ níbẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Lápá Adó-Odò Ọ̀tà. Ẹ̀yin ò tí ì like ẹ̀, ẹ̀ tí ì subscribe rárá ni. Yùnkẹ́ TV lórí YouTube. Ẹ tẹ̀ ẹ́ síbẹ̀, tẹ́ bá ti débẹ̀ tán, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀, ẹ pín kó kárí ilé kó sì kárí oko. Ẹ má yọwọ́ tìyín kúrò ńbẹ̀ o, torí pé ìkànnì Yùnkẹ́ TV kó lè dá, òun náà làwa wà fún yín bí. Ká lè mọ ohun tó ń ṣẹlẹ̀ gan-an pàtó, òun làwa fi ṣe wà ń bí lónìí. Ká lè máa jẹ̀gbádùn làwa ṣe wà ń bí fún yín. Ká lè mọ bí ayé ṣe dà lọ́wọ́lọ́wọ́ báyìí làwa ṣe wà ń báyìí fún yín o. Sọ́ní Sodiq Abiodun, Bàbá Yùnkẹ́yùnkẹ́, mo máa ń kí yín káàbọ̀ sí ìkànnì yìí lẹ́ẹ̀kan sí i. Oníṣègùn kan, òun lọ́wọ́ bá ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ìpínlẹ̀ Ògùn, òun ló fọwọ́ gan ni rẹ̀ lórí ẹ̀sùn wípé òkú èèyàn tẹ́ pé ó sì tutù dáadáa. Kódà wọ́n pé pẹ̀lú àyẹ̀wò òkú ọ̀hún ṣẹ̀ṣẹ̀ kú ni. Wọ́n rí lọ́wọ́ ẹni tí wọ́n pè ní oníṣègùn ìbílẹ̀ yìí. Orúkọ rẹ̀ á sì máa jẹ́ Babátúndé Kọ́láwọlé. Ọwọ́ bá a ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdùtọ́lá, ó fi ìdí rẹ̀ múlẹ̀ o. Lánàá tí ń ṣe ọjọ́ Àìkú wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n fọwọ́ òfin gan ni Babátúndé Kọ́láwọlé, oníṣègùn ìbílẹ̀ kan, gẹ́gẹ́ bó ti ṣe pera rẹ̀. Àmọ́ ìgbà tí wọn yóò fọwọ́ òfin gan tán, wọ́n rí pé wọ́n bá òkú ẹnìkan lọ́dọ̀ rẹ̀. Òkú yìí sì jẹ́, ó tún jẹ́ òkú ọkùnrin. Wọ́n pé àwọn bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ rẹ̀. Ó pé òun ń gbìyànjú láti jí òkú yìí dìde ni. Láìṣe Jésù àbí? Ẹ̀yin náà ń béèrè bẹ́ẹ̀. Wọ́n pé gbogbo ọ̀rọ̀ tóun ti béèrè táwọn bí pátápátá, ohun tó ń dáhùn náà ni wípé òkú tẹ́rí yẹn sẹ́, òun gbìyànjú láti jí i dìde ni. Ìdí gan rèé tẹ́ fi bá lọ́dọ̀ òun. Arábìnrin Ọmọ́tọ́lá, alukoro iléeṣẹ́ ọlọ́pàá, ó pé bí Kọ́láwọlé tó jẹ́ oníṣègùn ìbílẹ̀ bó ṣe rí òkú yìí lẹ́nikẹ́ni ò tí ì mọ̀. Àwọn sì ń ṣiṣẹ́ ìwádìí lọ́wọ́lọ́wọ́. Ọ̀ntílẹ̀ fi ṣú lẹ́yìn ìgbà tọ́wọ́ bá tán, àwọn sì ń ṣiṣẹ́ ìwádìí lọ́wọ́lọ́wọ́ sẹ̀ tó pé ohun tó fẹ́ fòkú ọ̀hún ṣe, bóyá nǹkan míì sì ń bẹ ńbẹ̀ àwọn ò tí ì mọ̀. Ibi tó ti rí òkú yẹn gangan àwọn ò tí ì mọ̀. Wọ́n pé ohun tó wá yà wọ́n lẹ́nu púpọ̀ púpọ̀ ńbẹ̀ ni wípé àwọn ò tí ì rẹ́nikẹ́ni tàbí mọ̀lẹ́bí kankan tí yóò bọ́ta wípé òkú arákùnrin yìí, èyí tí oníṣègùn ìbílẹ̀ náà Kọ́láwọlé tó pé òun fẹ́ jíde padà, àwọn làwọn ní o. Wọ́n pé bí òkú bá kú tán, ó ṣàṣì ní mọ̀lẹ́bí, alààyè gan tó wà ní mọ̀lẹ́bí.
Ó yẹ kí àwọn tí ní mọ̀lẹ́bí kan tàbí ìmíì tí yóò wá pé òkú yìí òkú mọ̀lẹ́bí àwọn ni. Wọ́n ní pé lẹ́yìn yìí àwọn gbé òkú yìí lọ sí ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba àpapọ̀ tí ń bẹ ní ìlú Ifọ̀ láti lọ ṣe àwọn àyẹ̀wò tó ní ìtumọ̀ lé lórí káwọn lè mọ̀ dáadáa nípa òkú tá à ń sọ yìí. Wọ́n ní pé iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka wọn tí ń bẹ ní ìlú Sango Ọ̀tà, wọ́n wá ti wá bẹ̀rẹ̀ sí ní rọ àwọn ọmọ èèyàn pátápátá tó ń tàwọn ará ìlú wípé ẹ jọ̀wọ́ ẹ lajú yín lẹ̀, bí bá sì mọ ohunkóhun nípa òkú yìí ẹ tètè wí fún àwọn. Babátúndé Kọ́láwọlé òun ni wọ́n rí òkú arákùnrin kan lọ́dọ̀ rẹ̀. Àmọ̀tẹ́kùn wọ́n fọwọ́ òfin mọ̀. Òkú yìí jẹ́ òkú tó yẹ pé ó ṣẹ̀ṣẹ̀ kú ni pẹ̀lú àlàyé àti àwọn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí tí wọ́n ṣe. Àmọ́ Kọ́láwọlé ó pé òun gbìyànjú láti jí òkú yìí dìde ni láì ṣe Jésù àbí? A ò kú ní kú ní àkókò tí ń ṣe tiwa. Bẹ́ẹ̀ sì rèé, bàbá dàgbàdàgbà tari bí àgbáńrè, àwọn kan wọ̀ ní wá bẹ̀rẹ̀ sí ní fi òkú wa ṣe ohun tó wù wọ́n. Wọn ò sì ní rí gẹ́gẹ́ bí ohun tí wọ́n yóò fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀sìpẹ́rímẹ̀ǹtì, torí ẹ̀sìpẹ́rímẹ̀ǹtì làwa rí eléyìí sí. Títí ìgbà míì o, àmì àti yín á jọ lùgbà pẹ́pẹ́pẹ́ ni. Bẹ́ẹ̀ sì rèé, á pẹ́ láyé, àwa yóò máa wá o, ẹ̀yin sì rèé làwa yóò máa bá. Ìkànnì Yòókẹ́ TV òun náà ṣe ń láǹfààní àti máa wò lọ́wọ́lọ́wọ́ tẹ̀sí tún gbọ́ o. Ẹ like ẹ, ẹ share ẹ, subscribe sí i. Àwa ò ní dákẹ́ nípa bíbẹnu àtẹ́lu ìwà ìbàjẹ́ láwùjọ. A ò ní dákẹ́ nípa bíbẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn tó ṣe pàtàkì wá fún yín. A ò ní dápẹ́kẹ́ àfi ìgbà tórílẹ̀ Nàìjíríà tó bá dà tán kí gbogbo wa lè gbébẹ̀ láyọ̀ àtàláfíà, kódà nípa dídíjú méjèèjì ká sì sùn láìsí wàhálà. Sanni Sodiq Abiodun ni mo kí pé ẹ ṣeun púpọ̀ lónìí bẹ́ẹ̀ ṣe ń bá wa kálọ. Yòókẹ́ TV, ẹ pín káàkiri, ẹ like ìkànnì yìí, ẹ subscribe síbẹ̀, ẹ subscribe síbẹ̀, ẹ subscribe síbẹ̀, ẹ share rẹ̀ fáwọn èèyàn náà. Ẹ sọ fún mọ̀lẹ́bí yín pé à ìkànnì tuntun kan rèé, ó ti dé. Tí di ìgbà míì, ayọ̀ àti àlàáfíà lèmi àti yín á tún fi pàdé. Ire gbogbo lọ́tùn lósì ni kó jẹ́ tiwa o. Àmì ẹ̀ ó pọ̀ púpọ̀.